Wọ́n sẹ́ mi. Tàbí wá. Ẹ̀yin dìdìrì, ẹ̀yin ló gbé kúrè. Oògùn olólè gbé mi kúrè. Èmi ikú tí mo pa gẹ́gẹ́, tí mo pa gbé ni, tí mo bá fọkọ̀ àti bóògùn sọ̀rọ̀ tí sọ gbé kúrè márùn. Sẹ́yìn ọmọ ara yóò mọ̀ pé gbẹ́kúrè ìsọjọ́ ọkùn síwájú fúngbà díẹ̀ ni. Àmọ́ lẹ́ni ìràwọ̀ ìdájọ́ rẹ̀ kó sùkè.
Ikú ariwo rẹ̀ mo gbọ́, ṣé ò sí? Kí ló fariwo, kí ni kọ́ lóminú?
Àwọn dìdìrì ọmọdé wúru ni wọ́n mọ̀ láwọn lo gbẹ́kúdè. Gbẹ́kúdè fẹ́mi ikú.
Wọ́n lo gbẹ́kúdè wájú.
Èmi ọlọ́jọ́.
Ikú fi wọ́n lẹ̀, Fẹ́mi èṣù láàlú ògiri oko ẹ̀bọ̀dà burúkú tí ń jẹ́ látọ̀ pa jẹ́ ń wọlé kí n lọ sí wọn kí n ṣe wọ́n fẹsẹ̀ ṣe sojú Jésù bá ṣe wọ́n tọ́ gbogbo gbẹ́kúdè ara wọn yóò tú dànù.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tiẹ̀.
Ara ni mí.
Liafisi Liafisi bàbá bá rẹ̀ lábọ̀rọ̀ pé kẹ́ Yorùbá ẹsẹ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ pé kíá wọ́n fọwọ́.
Àwọn ọmọ pé ara yín yóò yà kó yà náà ni. Ẹ wo bá mi. Èmi ò mọ kókó òrùka tó wà lẹ́sẹ̀ yín jàre.
Òrùka gbẹ́kúdè mo fi ṣe.
Gbẹ́kúdè kí ni? Gbẹ́kúdè tí ó lè gbàánú dè.
Gbẹ́kúdè mo fi ṣe.
Ẹjọ́ kí ní jáde jàre.
Má yọ.
Ẹjọ́ jáde jàre sọ ọdún jàre yóò ní ìwúlò ọ̀kan tó yẹ kí wọ́n ṣe kí ni.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Mo wí fún àbí mo wí fún ọ.
Ọlọ́pàá ọdẹ pa.
Mo sọ bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Mo ti lọ, mo ti dé bí ọgán mo lọ mo dé. Mo jíṣẹ́ tọ̀ ọ̀rọ̀ mi.
O ṣeun.
Mo yọ gbogbo gbẹ́kúdè ara o, kò kẹ́ yọ kan so. Mo yọ abẹ́lé jà.
Ìràwọ̀ ìdájọ́ rẹ̀ kó sùkè.
Bẹ́ẹ̀ni.